Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí ọmọ Ẹniọlá Àjàó. Kollington Àyìnlá ti sọ̀rọ̀ o. Tí mo bá ṣì wà láyé tí mo wà láàyè, èmi lọ́ba fújì káàkiri Nàìjíríà àti lókè òkun. Béèyàn bá ń wo àwọn òṣèré ilé wa tójú wọn gún régé, tí wọ́n fọ́ sáṣọ àsìkò, tí wọ́n sì dùn ún wò dáadáa, tọ̀hún kò ní mọ̀ pé wọ́n ti la oríṣiríṣiì nǹkan kọjá. Bẹ́ẹ̀ làwọn míín nínú wọn sì ń la ìpèníjà kan tàbí òmíì kọjá bá a ṣe ń sọ yìí. Ṣùgbọ́n torí pé wọ́n jẹ́ ìlú mọ̀ọ́ká ni wọ́n fi máa ń bo gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí wọn mọ́ra láì jẹ́ kẹ́nikẹ́ni gbọ́. Irú ẹ̀ ní tòṣèré ilé wa tó rẹwà dáadáa tí ó sì lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán ní Ẹniọlá Àjàó. Ọ̀pọ̀ nǹkan làwọn èèyàn kò mọ̀ nípa rẹ̀ bí kì í bá ṣe pó lanu sọ̀rọ̀ síta fóṣèré ẹgbẹ́ ẹ̀, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, tóun náà ń ṣètò lórí ayélujára tí wọ́n ń pè ní Talk to B. Òṣèré yìí ni Ẹniọlá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ fún nípa ìgbésí ayé rẹ̀ àtohun tó là kọjá kó tóó dẹni tó lórúkọ láwùjọ lónìí. Ẹniọlá ní ọmọ ọdún 8 lòún wà tí ìyá òun ti kú. Ọmọ 6 nìyá náà sì dá sílẹ̀ tó fi lọ. Ó wáá gbóṣùbà fún ẹ̀gbọ́n ìyá rẹ̀ tó gba gbogbo wọn sọ́dọ̀ tó sì ń tọ́jú wọn títí tí wọ́n fi tójú bọ́. Àsìkò náà ni Ẹniọlá ní òun ṣe àṣemáṣe kan pẹ̀lú bí òun ṣe lóyún nígbà tóun wà lọ́mọ 20 ọdún péré. Òṣèré tó rẹwà dáadáa yìí ní ẹ̀gàn àti ìtìjú pẹ̀lú ìjákulẹ̀ lọ̀rọ̀ náà dà fóun, nítorí ní gbogbo àsìkò yẹn ohun tó máa ń jẹ́ ìrètí òbí lórí ọmọ ni pé kó lọ síléèwé gíga fásitì, kó kàwé jáde, kó ríṣẹ́, lẹ́yìn èyí kó wáá ṣègbéyàwó kí ayé gbọ́ kọ́run mọ̀. Òṣèré tó súnmọ́ Ọdúnládé Adékọ́lá dáadáa náà sọ pé gbogbo eléyìí ló wà lọ́kàn òun náà, nítorí òun ti wọlé síléèwé gíga gbogbo ìṣe tó wà ní Yábà kó tóó di pọ́rọ̀ oyún wọ̀ ọ́. Nígbà tó ń sọ̀dí tó fi gbé ọmọkùnrin tó bí ọ̀hún, ṣùgbọ́n tó ti di géńdé ọmọkùnrin báyìí tó ga dáadáa tó sì dùn ún wò lójú pamọ́. Òṣèré yìí lóhun tó wà lọ́kàn òun ni ojú tí àwùjọ yóò fi máa wo òun pé òun ti bímọ rí, èyí tó lè mú kí àwọn ọkùnrin máa sá fóun, kí wọ́n má fẹ́ẹ́ fẹ́ òun gẹ́gẹ́ bí ìyá ọlọ́mọ kan. Ẹniọlá ní kì í ṣe pé òun kò fẹ́ràn ọmọ náà, ṣùgbọ́n ìpinnu òun ni pé ó dìgbà tí ọmọkùnrin yìí bá ti dàgbà dáadáa tó tó ẹni ọkùnrin tó yẹ ohun gbogbo sì yé dáadáa kóun tó ṣàlàyé fún un. Òṣèré yìí ní kì í ṣe pé òun kò fẹ́ràn ọmọ náà, ṣùgbọ́n ìpinnu òun ni pé ó dìgbà tọmọkùnrin yìí bá ti dàgbà dáadáa tó sì tẹ́ni ọkùnrin tó yẹ ohun gbogbo tó ń ṣẹlẹ̀ sì yé dáadáa kóun tó sọ̀rọ̀ náà síta. Ẹniọlá ní nígbà tọmọ òun yìí pé ẹni ọdún 18 lòun ti kọ́kọ́ fẹ́ẹ́ fi hàn fáyé, ṣùgbọ́n ńgbà tó yá òun sọ ọ́ di ìgbà tó pé ẹni 20 ọdún. Bó tilẹ̀ jẹ́ pé kò rọrùn láti dọ́mọ tọ́, ṣùgbọ́n òṣèré yìí pinnu láti má sọ̀rọ̀ nípa bàbá ọmọ rẹ̀. Bẹ́ẹ̀ ló lóun kò fẹ́ máa tú àwọn nǹkan kan lórí afẹ́fẹ́, èyí tó wáá dùn mọ́ gbogbo èèyàn nínú tí wọ́n sì fi ń kí Ẹniọlá kú oríire, tí wọ́n ń gbàdúrà fóun àtọmọ náà ní ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọmọ yìí láìpẹ́ yìí. Àìpẹ́ yìí lọmọkùnrin tẹ́niọlá bí lọ́jọ́sí parí níléèwé gíga yunifásitì. Òṣèré yìí lòun mọ̀ọ́mọ̀ má pariwo ọmọ yìí síta ni, ṣùgbọ́n ohun ìwúrí ló jẹ́ fóun pé ọmọ kékeré ọjọ́sí ló ti wáá dakẹ́kọ̀ọ́ jáde ní yunifásitì báyìí. Pẹ̀lú ìdùnnú lẹniọlá Àjàó fi sọ pé ọmọkùnrin náà ràn òun lọ́wọ́ gidigidi nígbà tóun ṣe sinimá Owambe Thieves tó wà lórí igbá báyìí. Ó ní ọ̀pọ̀lọpọ̀ polówó fíìmù náà lòun àti ẹ̀ jọ ṣe tó fi ran òun lọ́wọ́. Àìmọye ọ̀nà ló sì ti ran òun lọ́wọ́ lórí iṣẹ́ tí òun ń ṣe náà. Òṣèré yìí ṣàpèjúwe ọmọ rẹ̀ ọkùnrin tó rẹwà náà pé ó jẹ́ ẹnìkan tó nítẹ̀ẹ́lọ́rùn gidi, ó ní kì í kọjá ààyè rẹ̀, ó jọ́mọ tóun tó ní máa ń tó o. Nínú àlàyé tó ṣe nípa àjọṣepọ̀ òun àti Ọdúnládé Adékọ́lá, Ẹniọlá ní kò sí bóun ṣe máa kọ̀tàn pé òun jẹ́ òṣèré tóun máa gbàgbé ìlú Abẹ́òkúta àti òṣèrékùnrin gíga tí gbogbo èèyàn fẹ́ràn ní Ọdúnládé Adékọ́lá tó jẹ́ olùrànlọ́wọ́ àti ọ̀gá òun nídìí iṣẹ́ yìí. Bó tilẹ̀ jẹ́ pọ́pọ́ èèyàn ló máa ń sọ pé àjọṣe ìkọ̀kọ̀ wà láàrin òṣèré yìí àti ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Sunday Dagboru yìí, òṣèré yìí ti sọ láìmọye ìgbà pé àjọṣepọ̀ ọ̀gá sọmọṣẹ́ ló wà láàrin àwọn, kò sì jù bẹ́ẹ̀ lọ. Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì tí òṣèré yìí ṣe ló ti sọ pé owó ńlá ló yá òun nígbà tóun fẹ́ ṣe fíìmù òun àkọ́kọ́, èyí tó pè ní Àjàkájù, tí fíìmù náà sì ṣe dáadáa lọ́jà. Nípa fíìmù rẹ̀ tó ti wà ní sinimá káàkiri báyìí, èyí tó pè ní Owambe Thieves ló ti sọ pé fíìmù tó dáa tó sì kún fún ẹ̀kọ́ ni. Bẹ́ẹ̀ làwàdà àti ẹ̀rín àríntàkìtì wà ńbẹ̀. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ti wo sinimá yìí ni wọ́n ń gbóṣùbà fún òṣèrébìnrin yìí pé iṣẹ́ ńlá ló ṣe síbẹ̀. Bẹ́ẹ̀ lòṣèré yìí wá ń rọ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ láti lọ́ọ́ bá a fìfẹ́ wo fíìmù ọ̀hún, èyí tó ti wà káàkiri ilé sinimá nílẹ̀ wa. Òṣèré yìí ní kí àwọn olólùfẹ́ òun lọ́ọ́ bóun wò kí òun lè rówó níbẹ̀.
Ó ní ariwo ló kàn máa ń pọ̀ jù nínú owó táwọn ń pa nílé sinimá, nítorí nígbà tí wọ́n bá fi máa yọgbá, tí wọ́n yàwó, tí wọ́n yọ kòkò bàbá àsásùn níbẹ̀, ohun tó máa kù fáwọn kì í tó nǹkan rárá. Kollington Àyìnlá ti sọ̀rọ̀ o, tí mo bá ṣì wà láyé, èmi lọ́ba fújì káàkiri Nàìjíríà àti lókè òkun. Ọwọ́ ara ẹni la fi tún wà ara ẹni ṣe lọ̀gá àwọn onífújì ní Kọ́láwọlé Ìlọ̀rí tí gbogbo èèyàn mọ̀ sí Kollington fọ̀rọ̀ náà ṣe. Pẹ̀lú bí bàbá àgbàlagbà náà ṣe jáde síta báyìí tó sì sọ pé láìkó ẹ kiri, a ò gbọ́dọ̀ fawọ́ rẹ̀ ṣe gbẹ̀du. Bàbá náà lòun kò bá ẹnikẹ́ni wíjọ́ o, òun ò sì bẹ́nìkankan jiyàn, ṣùgbọ́n ohun tóun mọ̀ ni pé òun ló lórí gbogbo àwọn onífújì kárí ayé. Bẹ́ẹ̀ ló sọ pé oyè olórí ọmọọba Ìjẹ̀bú ni Wàsíù Àyìndé jẹ́, kì í ṣọ̀gá àwọn onífújì rárá. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí bàbá náà ṣe pẹ̀lú Àgbàlẹ̀tù TV ló ti sọ̀rọ̀ náà di mímọ̀. Kollington ní tí Wàsíù bá jólórí, olórí ọmọọba Ìjẹ̀bú ló jẹ́ o, kì í ṣolórí lágboolé fújì. Kódà tó bá lóun fẹ́ẹ́ jẹ́ olórí àwọn onífújì, òun pàápàá ti kọrin nígbà kan pé ó fẹ́ẹ́ dọlọ́run ni, ìwọ lolórí ọmọọba Ìjẹ̀bú, ó tún wáá fẹ́ẹ́ jolórí àwọn onífújì nígbà tí kì í ṣe ẹ̀kọ́ téèyàn ń jẹ. Ṣó o fẹ́ẹ́ dọlọ́run ni? Kí ló dé tó kúkú pa mí? Kò ṣeé ṣe ni. Kódà bó o bá gbìdánwò rẹ̀, èmi Kọ́láwọlé Àyìnlá Kollington máa kọ̀ fún ọ. Àfi bí kú Ọlọ́run bá pa mí ló kù. Ohun tó mú mi tí mo fi borí àìsàn tó ṣe mí kọjá, kò sẹ́ni tó lè gbẹ̀mí mi o, àfi tí kú Ọlọ́run bá dé. Tí wọ́n bá béèrè lọ́wọ́ ẹnikẹ́ni pé ta ló lórí àwọn onífújì, èmi làwọn èèyàn máa dárúkọ. Bó bá jóun ni, mi ò bá ti jáde láti sọ fún gbogbo ayé bẹ́ẹ̀. Lóòótọ́ ló lówó o, ó lọ́lá, Ọlọ́run bùkún. Ìyẹn ò sọ pé kó wá jí lọ́jọ́ kan kó wá máa sọ pé òun lolórí àwọn onífújì tàbí gbákejì rẹ̀. Èmi lolórí àwọn onífújì kárí ayé. Báyìí ni Kollington sọ. Tẹ́ ò bá gbàgbé, nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Wàsíù Àyìndé ṣe pẹ̀lú Àgbàlẹ̀tù yìí kan náà ló ti sọ pé ní Water Parks nílùú Èkó ní Síkírù Àyìndé Barrister ti fi òun jẹ olórí gbogbo onífújì. Ó ní fìlà rẹ̀ ló ṣí tó sì gbé e lóun lórí níwájú gbogbo àwọn olólùfẹ́ fújì. Bákan náà lọkùnrin olórin yìí lòun lòún forúkọ ẹgbẹ́ fújì sílẹ̀, bóun bá sì fún kamọ́ èyí láti sọ pé òun lòún ní fújì, òun kò jayò pa. Ká rántí pé ìjà burúkú kan ti ń lọ láàrin Kollington àti Wàsíù Àyìndé, léyìí tí Kollington ní kò sọ fóun nígbà tí ìyá rẹ̀ kú, àti pé òun tún pè é, kò dá òun lóhùn. Bẹ́ẹ̀ ni Wàsíù náà ní gbogbo àtìlẹ́yìn tó yẹ lòun ṣe fún un nígbà tí ìyá Kollington kú, tí kò sì pé òun kú lédè ìyá òun débi tó máa wá síbẹ̀. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ ni pé ìjà ta lolórí fújì gan ló ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, tí wọ́n sì ń sọ pé lábẹ́ bó ṣe wù kó rí, Kollington nípò náà tọ́ sí. Bí Wàsíù bá wàá fẹ́ ṣe dáadáa, ó yẹ kó bọ̀wọ̀ fún ọkùnrin yìí, tíyẹn pàápàá sì lè gbé ìṣàkóso ẹgbẹ́ náà lé lọ́wọ́, tóun gẹ́gẹ́ bí àgbà yóò sì máa mójútó o. Kò tí ì sẹ́ni tó mọbi tọ́rọ̀ náà máa parí sí báyìí o.